Ọ̀rẹ́ mi kan, àjọṣe kékeré ni. Mo wá rí i, mo ń fi ẹsẹ̀ rìn bọ̀ láti ìyànà mọ́ṣúárì lábẹ́òkúta, ibẹ̀ ni mò ń gbé. Mo wá dé Ìjàyè Àárọ̀ junction, tẹ́ bá mọ Abẹ́òkúta dáadáa, Ìjàyè ní junction. Mo wá rí i, mo wá pè pé kó wá. Mo dẹ̀ ti jẹun ní àárọ̀ àná, àárọ̀ ọjọ́ kejì ni mo wà ẹ̀. Mo ń fi ẹsẹ̀ rìn lọ sí Òkèjìgbò níbi tí Goroso ń gbé. Mo wò pé tí n bá délé Goroso, ó yẹ kí n lè jẹun, àfi tó náà ò bá lóúnjẹ ńlé lóko. Mo wá rọ̀rẹ́ mi ẹ̀, mo wá pè ah, ń bó ló ń lọ, ló ń lọ ọ̀dọ̀ ẹnìkan. Ẹni tó náà fẹ́ lọ sọ́dọ̀ ẹni mímọ́ ni. Ó ní láti ibẹ̀ òun àtẹni ẹ̀ jọ ń lọ sí pàtí. Mi ò mọ bí mo ṣe fẹ́ sọ fún un, ṣùgbọ́n ilẹ̀kùn tí kú bá tì, ebi ló lè ṣe. Ọlọ́run ní jẹ́ ká kébi ó pa wá o. Kì í ṣe pé mi ò tí ì jẹun ọ̀sán lèèyàn máa ń sọ pé bí ó pa òun. Tẹ́bi bá pààyàn gangan, Ọlọ́run má jẹ́ ká jẹun ọ̀tá ẹni. Ọ̀rẹ́ ẹni gbọ́bẹ̀ kaná ni o. Tọ́rẹ́ ẹni ò bá gbọ́bẹ̀ kaná, á jẹun ọ̀tá ẹ̀. Mo wá padà sí Òkè Jẹun. N tó jẹ́ kí n lọ kò kọjá wípé àwọn èèyàn mi kan ní ìlú wa àtàwọn ọ̀rẹ́ mi kan tọ́mọ̀ mi dáadáa, tọ́mọ̀ pé mo lọ teacher training college, wọ́n rò yí pé mo fi certainty lẹ̀ fún uncertainty. Teaching tó lè máa fetch mi lówó, mo filẹ̀, mo lọ ń ṣe tíátà tí mi ò mọ hope, tí mi ò ní hope ń bẹ̀, tí mi ò mọ̀ bóyá máa jẹ́yàn àbí mi ò ní jẹ́yàn. Mo wá wò pé ah ah, tí kìíní ìbá já sí kí wọ́n máa fi mí ṣe yẹ̀yẹ́ o, ọ̀rẹ́ tó máa fi mí ṣe yẹ̀yẹ́ wà. Ẹ dẹ̀ mọ̀ pé nígbà tí mò ń sọ iná, téèyàn ò bá jẹ́ nǹkan kan, ibi pósí ẹ̀ náà ti máa ti kọ́kọ́ mọ̀, wọ́n á kàn fi igi wọ́gi fún báyìí. Wọn ò bá tí ì rí nǹkan tó ṣe, wọ́n á wò pé ṣé kò bímọ ni, wọ́n fi igi wọ́gi fún. Àwọn Ìjẹ̀bú àtẹ̀sán, wọ́n á bú ẹ kó lè mọ̀ ṣe gbókùrẹ́ wà lè ṣó dágbókò àjà. Ooo, wọ́n á wò pé tí kinní bá lọ já síbi tá a fẹ́ báyìí wọ́ lọ, wọ́n máa fi igi wọ́gi fún mi ni o. Wọ́n á dẹ̀ bù mí pé ọlẹ́ wérí gbẹ̀yìn rẹ̀ o, sórí sàn fún igi wọ́gi nǹkan gbé wa ilé lẹ́kọ̀ọ́ rí, wọ́n á tún bù mí. Mo wá lọ sókè jẹun, mo wá pe àwọn ọ̀rẹ́ mi kan tá a jọ ń ṣeré orí ìtàgé, nínú wọn láyà wà ń bẹ̀, ẹ lè bí. Mo wá ní kán ká lọ, wọ́n wá tẹ̀lé mi. Mo tún pe èèyàn bíi méjì kan, ṣùgbọ́n láyà gbogbo ilẹ̀ mọ̀ yẹn, Igwe, ẹ lè bí. Mo wá ní ẹjọ́ ẹ tó lọ, ẹ ṣàǹfààní kan fún mi. Mo ti ná pósí, wọ́n dẹ̀ sọ pé òye báyìí ni. Àìmọ̀ tọ́ta mi bá kú, ń tẹ́ máa fi gbé mi lọ sóru, ẹ má jẹ́ kó less than this o, kán lè mọ̀ pé mo léèyàn. Ẹ má fi gíwọ́gí fún mi ò, tó rán máa bú mi ni. Wọ́n ti bú mi lójú ayé, òun ò tún bú òkú mi. Ẹ ṣé, mo ti sọ ní àìmọye ìgbà n tó sún mi dé ìdí eré iṣẹ́ eré orí ìtàgé àti móhùnmáwòrán tí gbogbo wa ń ṣe lónìí. Nígbà tí mo wà ní èwe tí mo ṣì kéré púpọ̀, ibi tí a ti tọ́ mi dàgbà, mo lè sọ pé òun ni ó ṣe atọ́nà bí mo ṣe di eléré orí ìtàgé. Ìdí ni pé ìyá tó bí mi ó tètè kú. Ìyá mi ti kú láti nǹkan bí ọdún 3 ó lé ní 50 ọdún báyìí. Ẹni tó wá jẹ́ ẹ̀gbọ́n ìyá mi nínú abúlé kan ní ẹ̀bá Òru, ọmọ Òru, ọmọ bíbí inú Òru Ìjẹ̀bú ni mí. Abúlé kan wà tí à ń pè ní Fàlàfọ̀mú, ibẹ̀ ni ẹ̀gbọ́n ìyá mi yẹn wà. Àwọn ni wọ́n mú mi sọ́dọ̀ gẹ́gẹ́ bí ọmọ kékeré pé ó dáa, wá tẹ̀síwájú nínú ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀. Ibẹ̀ ni mo ti rí wípé ṣé mọ̀ pé nígbà yẹn oríṣiríṣi àṣà àti ìṣe ló wà, kò ì tí ì bàjẹ́ tó bí gbogbo ẹ̀ ṣe wá bàjẹ́ lọ́jọ́ òní. Wọ́n máa ń ṣe ọdún kan tí à ń pè ní ọdún ẹ̀bì ẹ̀bìbì, èyí tí wọ́n máa ń ṣe ní oṣù kẹta, ṣe mọ̀ wá ní Ṣẹ́rẹ́, Èrèlé, Ẹ̀rẹ́nà, Igbe, Èbìbí, ẹ̀ tán máa ń ṣe bí oṣù kẹrin, oṣù karùn-ún. Ọdún yẹn náà fi máa ń ṣe bí ìgbà tí wọ́n bá fọ ìlú mọ́. Tó bá wá ń ṣe ọdún yẹn, ìlù, ijó, orin ó máa ń lọ. Ó pẹ̀lú nǹkan tí wọ́n fi ń ṣe àjọ̀dún. Ìgbà yẹn bí mo ṣe kéré mọ́ tó yẹn náà, màá jó, màá lùlù, màá kọrin. Gbogbo ohun tó ń ṣe yẹn lèmi náà ń dá sí. Nígbà tí mo wá láǹfààní láti lọ sí ilé ẹ̀kọ́ tí wọ́n ń pè ní modern school, torí mi ò láǹfààní àti lọ sí secondary school, ilé ẹ̀kọ́ gíga ti girama mi ò láǹfààní ẹ̀, ṣùgbọ́n mo lọ sí ilé ẹ̀kọ́ modern school tí wọ́n máa ń ṣe ńgbà yẹn, tó jẹ́ pé bóyá modern three tó wá tún débẹ̀ tán, á tún ní wọ́n fẹ́ ṣe commercial four. Mo lọ sí ilé ẹ̀kọ́ yẹn ní ìlú Òru, Ìta Mẹ́rin Secondary Commercial Modern School. Ibẹ̀ ni mo lọ. Mo wá rí i pé lóòrèkóòrè làwọn eléré orí ìtàgé, àwọn alárìnjó, the travelling theatre groups, wọ́n máa ń wá. Àwọn bíi ọ̀gá wa, bàbá wa Ìṣọ̀lá Ògúnṣọlá, Omilani, àwọn tí wọ́n máa ń sábà wá sí Ìjẹ̀bú ńgbà yẹn nìyẹn. Omilani, Fẹ́mi Adéyẹmọ, bàbá Fẹ́mi Adéyẹmọ, àwọn bíi Àràbà, Àràbà Concert Party, bàbá yẹn ti kú, Ayọ̀ Adékànbí, wọ́n ti dolóògbé báyìí. Wọ́n pọ̀ bẹ́ẹ̀ tí wọ́n máa ń wá. Wọ́n á dẹ̀ lùlù, wọ́n á jó, wọ́n á dẹ̀ gbowó wa. Gbogbo eléyìí náà lèmi náà ń ṣe lábúlé. Èyí tó bá jẹ́ bẹ́ẹ̀ ni èmi náà máa lùlù gbowó ẹlòmíì o. Gbogbo ohun tó ń ṣe yìí, èmi náà lùlù, mò ń jó, mò ń kọrin. Wọ́n á dẹ̀ dé, wọ́n á dẹ̀ kọrin. Ṣé ètò kù kan károjọ́ yìí àájọ múlẹ̀ o? Èmi náà máa lùlù ṣe kínní. Bóyá ká sọ wípé bí mo ṣe bẹ̀rẹ̀ nínú abúlé yẹn, òun ló ṣe atọ́nà mi láti di òṣèré. Nígbà tó di ọdún 1977, ẹnìkan wá sí ilé ẹ̀kọ́ yẹn, wọ́n ń pè ní Délé Ògúnsànyà. Òun náà ń ṣeré orí ìtàgé, ṣùgbọ́n ó dàgbà jù mí lọ o, àmọ́ ọdún yẹn ò jọ pé ó jìnnà síra wọn. Àwọn tó yìí ń ṣe oní kékeré kékeré báwa náà ṣe bẹ̀rẹ̀ yẹn ni. N bá lọ bá wọn, n bá ní, ẹ jọ̀ọ́, ṣé mo lè darapọ̀ mọ́ yín ká jọ máa ṣeré káàkiri? Inú ẹ̀ dùn. Mo ti pọ́ ọmọ 60 ọdún. Mo máa gbà pẹ̀lú yín pé òun ni àkọ́kọ́ eré ńlá tí mo kọ́kọ́ ṣe. Ṣùgbọ́n kó tó di pé mo ṣe Tolúwa Nílẹ̀ ní ọdún 1993, èmi fúnra mi mo ti ṣe eré móhùnmáwòrán tẹlifíṣàn tó jẹ́ àwọn ìtàn máa ń ṣe ní àwọn eré ọlọ́sẹ̀ẹ̀sẹ̀. Màá ti ṣe bíi èyí tó lé ní 50. Màá dẹ̀ tún ti kópa nínú àwọn ìmíì tí ò kì í ṣe tèmi tó jẹ́ tẹlòmíì. Gbogbo àwọn eré tí mo ti ṣe pọ̀ kó tó di 1993. Ṣùgbọ́n ká má purọ́, ká má sì dènà pẹnu, eré Tolúwa Nílẹ̀ ló jẹ́ kí gbogbo ayé mọ̀ pé ẹnìkan wà tó ń jẹ́ Délé Òdúlé. Mo ti pinnu láti kékeré náà nìyẹn. Mo sọ lẹ́ẹ̀kan wípé ìgbà tí àwọn tó ń wá sílé ẹ̀kọ́ yẹn tán bẹ̀rẹ̀ sí wá ni mo wò pé àtọ́ èmi bá mọ̀ ọjọ́ tí mo mọ̀ lù tí mo dẹ̀ mọ̀ ọkọ̀, tèmi náà lè kọrin. Táwọn ilé àwọn tó dẹ̀ ń wá yìí, àwọn bàbá bàbá wa tó ń wá, àwọn ẹ̀gbọ́n ẹ̀gbọ́n wa tó ń wá yìí, tó dẹ̀ ń ṣe bẹ́ẹ̀ tó ń gbó lọ́wọ́ wa, ń tèmi náà máa ṣe nìyẹn. Láyé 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 mi ò rórí. Iṣẹ́ ẹyọ kan ṣo tó wù mí tí mo lè ṣe, iṣẹ́ amòfin ni. Ó nìkan ṣo ló tó wù mí torí mo rí i pé ìsọ̀rọ̀ ní gbèsè mi ó ní agbára púpọ̀. Tí mo bá wà ní ilé ẹjọ́, kọ́lọ́n kó ṣàánú ẹni tó bá fèsì mi ni. Ẹni tí mo bá dẹ̀ béèrè àwọn ìbéèrè lọ́wọ́ ẹ̀ bóyá bí ọ̀daràn, tán bá ní irú kíní tó ń pè ní cross examination yẹn, tán bá jẹ́ kí n béèrè, adájọ́ á tètè ju ẹni yẹn sẹ́wọ̀n torí màá béèrè débi pé kò ní mọ̀gbà tó bá sọ pé bẹ́ẹ̀ ni sà mo ṣe. Eré tí mo kọ́kọ́ ṣe tí mo kọ́kọ́ gbowó, mi ò rántí àkọlé eré yẹn mọ́ o, ṣùgbọ́n mo mọ̀ pé gbogbo owó tí mo gbà ń gbà yẹn ò lè ju sílẹ̀ 2 kò.
Kò sí nǹkan tí mo lè fi ṣe ju pé kí n fi jẹun kó o tó ṣe nǹkan kan. Ṣé rí gbogbo owó tí àwa rí láti nídìí iṣẹ́ eré orí ìtàgé láti 1977 títí wọ 80s, kò sí nǹkan kan pàtó tá a fi ṣe ju ká sáà kó tún gbé wa débì kan, ká tún jẹun, kó gbé wa débì kan. A lè sọ pé nǹkan bá eré tí èèyàn lè ní bóyá òun kọ́kọ́ ṣe tóun lè sọ pé owó yẹn èèyàn fi ṣe nǹkan kan, òun ní ṣe mọ̀ pé èmi ti bẹ̀rẹ̀ sí ṣeré orí ìtàgé káàkiri, pé mo máa kọ́kọ́ ra ọkọ̀ tá a fi ń kó àwọn eléré, pé ká fi máa kó eléré káàkiri káàkiri. 1986 ni mo rà Danfo LA 2209 SH, kombi bus. Ṣùgbọ́n eré ká lọ bí ká lọ sọ́hùn, ká tùjọ, ká ṣe gbá, ká ṣeré orí tẹlifíṣàn, eré kìnnì kan ní gbogbo àwọn owó téèyàn tùjọ fi ṣe yẹn ńgbà yẹn. Mo dálẹ̀ Délé Odùlé, Délé Odùs, Délé Odùs Theatre Group. Ìgbà tí gbogbo ẹ̀ fọ́n wẹ́lẹ́wẹ́lẹ́ lóníkálùkù náà dìra ẹ̀ mú. Ó jìnnà tó pọ̀. Eré orí ìtàgé, èèyàn ò lè mẹ́rí, ò lè kùnà nígbà kankan. Tó bá dẹ̀ kùnà, wàá tún dá sí nǹkan míì ni. Bóyá o fẹsẹ̀ kọ lórí orí ìtàgé, ọ̀rọ̀ pé kò ṣe yéè ẹsẹ̀ mi ò kò sí níbẹ̀, wàá yànà tún sọ pé àwọn èṣù gbèdé, irọ́ lẹ pa o, ń borí yín o. Ṣùgbọ́n ẹ̀yà mọ̀ pé yéè mo dáràn, iná ń jó mi lábẹ́ aṣọ. In tó wà ní ìyàtọ̀ tó wà láàrin, ṣé mọ̀ pé tó bá jẹ́ eré móhùnmáwòrán ni ẹ lè pariwo pé yéè ẹsẹ̀ mi o, wọ́n á gé, wọ́n á cut, wọ́n á tún ní kó tún ṣe, wọ́n á tún ṣàlàyé, wọ́n lè kódà wọ́n lè sáré bá tọ́jú ẹsẹ̀ yẹn. Ṣùgbọ́n àyè yẹn ò sí lórí orí ìtàgé. Wàá ṣe tán ni o, wàá parí ẹ̀ ni o. Bó jẹ́ pé ṣe náà ní kẹ́nìkan fi àdá ṣe bí ẹni pé tó wá ṣèṣì ṣe gangan, wàá mú mọ́ra ni o. Èso inú ẹ̀kú ni o, ó ti di àmúmọ́ra. Ìgbà tí wọ́n bá parí ẹ̀ náà máa tó tọ́jú èèyàn. Ẹ kọ́kọ́ wo irú wàhálà kan tó wà níbẹ̀. Eré orí ìtàgé ó gba kọ́kọ́kọ́kọ́kọ́ kí ẹni tí ẹjọ́ máa ṣe kẹ́ ẹ lè jọ wọnú ara yín. Ṣùgbọ́n eré móhùnmáwòrán, ẹ̀yin lè dé kémi dé kán sọ tá a máa ṣe fún akádẹ̀ bẹ̀rẹ̀ sí róòlẹ̀ ká máa ṣe lọ. Tá a bá dẹ̀ ń ṣe lọ, ibi tá a bá ti kùnà, àwọn tí wọ́n ń yà wọ́n á dá wa dúró, àtúntún ṣe. Kò rí bẹ́ẹ̀ lórí eré orí ìtàgé. Ẹ rí wípé ìyàtọ̀ tó wà níbẹ̀ ó tóbi gan. Wọ́n lè fi odindi irú Ojúkẹ́lẹ́kùn tí mo sọ yẹn, a wà ní Adó Èkìtì láti ṣe ìgbáradì fún rìhásà, láti ṣe gbogbo àwọn nǹkan tó yẹ ká ṣe. Oṣù kan la fi ṣe ìgbáradì, odindi oṣù kan ní ojoojúmọ́ ní àárọ̀ àtalẹ́. Ṣùgbọ́n tó bá jẹ́rẹ́ orí móhùnmáwòrán ni, tí wọ́n bá ti pè, ẹ jọ̀ọ́ sà, ọ̀gbẹ́ni Délé Odùlé, ẹ bá wa kópa nínú eré báyìí báyìí o, ó ti di ṣíṣe nìyẹn. Kò yẹ kí kankan má jáwó nú ẹ̀, kò yẹ ká ní a lè ṣe é bí wọ́n bá ṣe ń ṣe é, kò yẹ kí kankan má jáwó. Ìyàtọ̀ wà nínú méjèèjì. Tẹ́rí àwọn kan wọ́n fẹ́ràn eré móhùnmáwòrán, àwọn kan wà tó jẹ́ pé àwọn tó ń ṣe kíní yẹn gangan wọ́n fẹ́ rí wọn, wọ́n fẹ́ ká níṣe ni àwọn èèyàn mọ̀ ọ́ ṣe dáadáa, kan ṣe dáadáa, kan wá ṣe bó ṣe yẹ kó rí. Ṣùgbọ́n ó wọ́n, ó fi àyè gba owó tó pọ̀. Ìyẹn eré orí ìtàgé. Ẹni tó bá máa ṣe eré orí ìtàgé, ẹ kọ́kọ́ wo àwọn tí wọ́n fẹ́ kópa, tí wọ́n lọ lóṣù kan níbi tí wọ́n ti ń ṣe ìgbáradì lásán. Ẹni tó bá jẹ́ agbátẹrù eré yẹn, ẹ rí i pé a ti náwó tó pọ̀. Gbogbo ohun tó máa wá lò, bóyá eré ńlá tó máa gbá ká lu bàtà, lu dùndún, lu ṣẹ̀kẹ̀rẹ̀, lu aago, lu àró, lu gbogbo ẹni, ó máa rà á. Tó bá wá rà á, ó máa gba gbọ̀ngàn, ó máa ṣe ìpolongo tó tóbi kí gbogbo ayé lè mọ̀ wípé ó ń bọ̀. Ó jẹ́ kí ṣíṣe eré orí ìtàgé kó wọ́n. Láti lè fi, láti lè jẹ́ kí àwọn èèyàn mọ̀ wípé à ń tà ń ṣe yìí o, òdodo ni lórí Ìtàgé ó tún lágbára, torí ibi tó bá yẹ kí wọ́n sọ pé ẹnìkan bẹ́ sómi àbẹ́ ẹnìkan tó bá jẹ́rẹ́ tó jọmọ́ abẹ́ sómi ni wọ́n máa ṣe nǹkan kan tó jẹ́ pé ẹ rò pé bóyá ẹni yẹn lóòótọ́ lóòótọ́ ó bẹ́ sómi lórí eré orí ìtàgé. Irú àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn, bí iná, bí nǹkan kan ló lè jẹ́ ká rí ìyẹn, ló lè jẹ́ ká rí ṣe. Irú àwọn iná bẹ́ẹ̀ dẹ̀ rí láti tàn sórí orí ìtàgé, ó le, ó dẹ̀ la owó tó pọ̀ lọ. Ìyẹn ló ṣe dàbí ẹni pé àwọn èèyàn ò kì í fẹ́ lọ wo eré orí ìtàgé torí pé ó máa ń look fake lójú wọn. Ṣùgbọ́n àwọn tó mọ̀ ọ́ ṣe gangan, tẹ́ ẹ bá ṣe ẹ̀ ní wo móhùnmáwòrán mọ́, torí tí iná máa ròyìn pé ah ah, táwọn tó mọ̀ ọ́ ṣe bá gbà mú, táwọn tó dẹ̀ lè darí ẹ̀ náà bá tún kì í mọ́lẹ̀, tí gbogbo àwọn lighting effect tó yẹ kó wà ńbẹ̀ tó bá wà ńbẹ̀, ẹ̀rù á bà yín o. Ẹ ṣe ṣẹ̀rí, ó tiẹ̀ bá ìgbà yìí lọ. À ń wò ó pé bóyá tí a bá láǹfààní kó tó di pé a dìbò ti 2023, a máa gbé yíká ọmọlúwàbí àti òdìdìmàdẹ̀. Ọmọlúwàbí dúró fún àwọn èèyàn tó ń ṣe dáradára, òdìdìmàdẹ̀ dúró fún àwọn èèyàn tí wọ́n ń ṣe búburú nínú ìlú yẹn. Nígbà tí òdìdìmàdẹ̀ ṣẹ̀, ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀ ó ní agbára, ẹ̀ṣẹ̀ tí ọmọlúwàbí ṣẹ̀ kò tó nǹkan. Ọba ìlú wa ní èwo ni káwọn dá sílẹ̀, torí ọdún tá a fẹ́ ṣe à ń láti dá ẹnìkan sílẹ̀. Àwọn méjèèjì ni wọ́n jẹ̀bi ẹ̀sùn tá a fi kàn wọ́n, ṣùgbọ́n a ní láti dá ẹnìkan sílẹ̀ nínú wọn láti fi ṣe àjọ̀dún tí à ń ṣe yìí, bí ìgbà tí wọ́n fún ẹnìkan ní amnesty pé nínú àwọn méjì à ń láti ọdún wa gbà pé ká tú ẹnìkan sílẹ̀ kó máa lọ. Àwọn ará ìlú dẹ̀ sọ pé ó tẹ́ àwọn lọ́rùn kan tú Odìdìmàdẹ̀ sílẹ̀ kó máa lọ, kan pa ọmọlúwàbí, pé ó tẹ́ àwọn lọ́rùn. Àti ìgbà yẹn náà ni gbogbo ìlú yẹn ò ti rojú. Ń tá a béèrè fún ní orílẹ̀-èdè Nàìjíríà òun là ń rí lẹ́ni. Àwa la ní kán Odìdìmàdẹ̀ máa lọ kí wọ́n pa ọmọlúwàbí. Ìgbà tí wọ́n dẹ̀ ti pa ọmọlúwàbí, ń tójú ẹni tó pa ọmọlúwàbí ń rí òun là ń rí ní orílẹ̀-èdè Nàìjíríà lónìí. Wọ́n ní alẹ́ ṣẹ̀tì lọ ìlú odò, ṣẹ̀tì dé ayédùn bí oyin. Àwa la lé ṣẹ̀tì lọ tìlú òdùn mọ́. Ó dọjọ́ tí ṣẹ̀tì bá padà dé káyé ó tún tó dùn bí oyin. Àwa la ní kán tú olè sílẹ̀ kí wọ́n pa ọmọlúwàbí. Òun ní kinní yẹn dálé lórí. Kò bí àyàn wí o, ẹni tó bá dẹ̀ pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ ni, ẹni tó bá tábà kó má fi ṣèbínú. Ojú kẹlẹ́kún, farewell to reproach. Ètà sunkún ìtó ọ̀yẹ̀kú pàbàtòkè. Kò sóhun tó lè tí kì í rọ̀ o, ìgbẹ̀yìn á dára mo róye o. Ó lójútùú, ṣùgbọ́n tá a bá fẹ́ kí ojútùú yẹn kó wáyé, ọwọ́ ara ẹni ni, ọwọ́ ara ẹni ló wà o. Kò sí nǹkan tí Ọlọ́run ò lè ṣe, ṣùgbọ́n èyí tọ́lọ́run ò ní ṣe ló pọ̀ jù. Ó dùn mí púpọ̀ pé àwọn èèyàn wa kì í rò. Bá a lógún ọdún ní mọ́ṣáláṣí, ká fi 30 oṣù gbààwẹ̀ ní ṣọ́ọ̀ṣì, kò sí nǹkan tọ́lọ́run ò lè ṣe o, ṣùgbọ́n èyí tọ́lọ́run ò ní ṣe ló pọ̀ jù. Ọmọ Ìjẹ̀bú ni mí, mo tiẹ̀ dúpẹ́ pé ó ń hàn nù ẹ̀. Bẹ́rù bá faṣọ rẹ̀ jóná o, ẹrú àfàpò bóra sùn o. Tí ẹrú bá fi aṣọ rẹ̀ jóná, ẹrú á fi àpò bóra sùn. Torí pé mi ò gbàgbé orírun mi, ó ń ràn mí lọ́wọ́ púpọ̀. Ìlú Ìjẹ̀bú ni mo ti dàgbà. A bí mi sí ìlú Ilé-Ifẹ̀. Nígbà tí ìyá wa di olóògbé ni gbogbo wa padà sí ìlú Ìjẹ̀bú. Ibẹ̀ ni mo ti wá lọ sí ilé ìwé, ni mo ti parí primary school mi tí mo sọ lẹ́ẹ̀kan, ni mo ti lọ sí modern school tí mo lọ yẹn. Mo tún láǹfààní láti lọ sí ilé ẹ̀kọ́ olùkọ́ni onípò kejì nílùú Òru.
Ìgbà tí mo máa ṣe ilé ẹ̀kọ́ gíga ti yunifásítì náà, ìlú Àgọ́ Ìwòye ní Ìjẹ̀bú náà ní gbogbo ẹ̀ ṣe. Mo káàkiri díẹ̀ náà o, mo kàwé díẹ̀díẹ̀ láwọn òbí mi yàtọ̀ sí, ṣùgbọ́n èyí tó pọ̀ jù nínú ẹ̀kọ́ mi Ìjẹ̀bú ni. Èmi náà ò dẹ̀ gbàgbé ilé, kò sígbà tí mi ò kí lọ máa ń lọ sí Ìjẹ̀bú lóòrèkóòrè. Jésù náà fẹ́ kí n sọ ní ṣàìlè sọ. Èsì Ìjẹ̀bú náà. Mi ò ṣe iṣẹ́ ìjọba rí. Màá sọ wípé bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ kọ́, ìdí tí mo fi sọ bẹ́ẹ̀ rèé. Mo ṣe iṣẹ́ olùkọ́ni díẹ̀, torí àwọn èèyàn mọ̀ pé mo ṣe iṣẹ́ olùkọ́ni. Mo sọ lẹ́ẹ̀kan wípé mo lọ sí ilé ìwé olùkọ́ni onípò kejì. Ní àsìkò táwa lọ sí ilé ìwé olùkọ́ni onípò kejì, mo kúrò ní ilé ìwé olùkọ́ni onípò kejì ní 40 ọdún sẹ́yìn. Àsìkò tí àwa lọ yẹn, téèyàn bá lọ, ó di dandan kó ṣiṣẹ́ olùkọ́ni. Tí ò bá ṣe, kò ní gba certificate ẹ̀. Bàbá mi jẹ́ ẹnìkan tó ká ní ìyá mi wà, ìyá mi ò ní gbà. Ìyá mi dàbí ẹni pé ó fẹ́ lè díẹ̀ ju bàbá mi. Ìyá mi lè má gbà, ṣùgbọ́n bàbá mi tó bá jẹ́ ilẹ̀ lèèyàn ń gbẹ́, bàbá mi ò ní ní kó má gbẹ́lẹ̀, máa gbẹ́ nǹkan yẹn lọ tó bá ti pé ẹ. Bàbá mi àfọkàn rò rọmọdé dálẹ̀ ara ìrọ̀. Tá a bá fi ọmọ kékeré lẹ̀ pé kó ṣèfẹ́ inú ẹ̀, kò ní mọ bó ṣe rí, ara ẹ̀ ò ní balẹ̀. Tí mo bá ti la nǹkan kan kọjá, mo gbà pé ìyẹn ti kọjá, mi ò kì í fẹ́ sọ nípa ẹ̀ mọ́, torí pé àwọn kan kọjá ń bẹ̀, wọn ò rí là kọjá. Tí n bá wá ń sọ bí ẹni, á máa dàbí pé mo mọ̀ ṣe, mi ì dẹ̀ mọ̀ ṣe. Àfọlọ́run. Kì í ṣe pé kò sí, ó wà. Mo ti ná pósí ara mi rí. Mi ò ṣeré o, àwọn tó mọ̀ mọ̀ o. Màá dẹ̀ sọ̀dí fún yín kẹ́ lè mọ̀ pé n tó fà á, n tó jẹ́ kí ó dùn mí ni pé ṣé mọ̀ pé mo ní mi ò ní ìyá mi dẹ̀ ní bàbá. Àwọn tó kù, pàápàá àwọn tó rí mi nígbà tí, ṣé nígbà tí mo bẹ̀rẹ̀, tí mo kọ́kọ́ bẹ̀rẹ̀, tí mo ṣe díẹ̀ ni mo lọ sí ilé ẹ̀kọ́ Teacher Training College. Ọba ìlú wa nígbà náà, Ọba Anthony Agbolade Ògúnṣọlá, àbúrò bàbá mi ni. Àbúrò bàbá mi nídìílé ìyá wọn, nídìílé ìyá wọn, àbúrò bàbá mi ni. Àwọn náà mú mi kúrò nídìí iṣẹ́ tíátà pé wọ́n á máa ṣe tíátà ṣé torí pé ò ní ìyá àbí ò ní kinní kan. Ìyẹn ló ṣe ròyìn pé kò yẹ kó lọ sí ilé ẹ̀kọ́. Mo ní mo fẹ́ lọ kinní kan náà ní kílẹ̀ tí mi ò wá lọ. Mo ní mo ṣe ìdánwò ilé ẹ̀kọ́ onípò kejì yẹn, olùkọ́ni onípò kejì, pé ṣùgbọ́n wọ́n mú mi, àmọ́ interview wọn ò mú mi. Wọ́n wá ní nílùú tó jẹ́ pé àwọn làwọn jọba bẹ̀, ọmọ àwọn á wá ṣe kinní kan bẹ̀, wọ́n wà ní, wọ́n wá gbé mi lọ síbẹ̀. Wọ́n ṣáà sọ fáwọn ènìyàn, ṣé o fẹ́ lọ school? Mo ní mo fẹ́ lọ. Èmi dẹ̀ rò pé bá ti ń bá ti sọ pé wọn ò mú mi, wọ́n á lè fi mí lẹ̀ máa lọ máa ṣeré orí ìtàgé mi lọ ń tèmi. Ṣe náà gbé mi sọ́kọ̀ tán gbé mi lọ Teacher Training College pé ókè ó yá. Ẹ gbọ́, ọmọ yìí ní ẹ̀ mú un. Mo ní wọ́n mú mi fún ìdánwò, ṣùgbọ́n wọn ò mú mi fún interview nǹkan kan. Ẹ̀ wọ́n ṣáà ṣe débi pé ọ̀gá àgbà ilé ẹ̀kọ́ yẹn ní òkè tí n bá fẹ́ wá sí ilé ìwé kí n máa bọ̀. Mi ìwà lè sọ pé mi ì lọ mọ́. Àkọ́kọ́, àbúrò bàbá mi ni, ẹ̀kejì ọba ìlú wa ni. Wọ́n ní ń gbọ́dọ̀ gbọ́ fọwé lọ skúlù yẹn o. Wọ́n dẹ̀ wọ mọ́tò, wọ́n dẹ̀ wá. Báwo ni mo ṣe fẹ́ yanjú ara mi pẹ̀lú kínní? Kí ni mo ṣe máa yanjú ara mi? Mi ì lówó tí màá fi hàn wọ́n. Wọ́n ń sọ̀kalẹ̀ ńlé ọba o, gbèrú ràn mí ńlé ọba o. Ńlówó, ọba ń gbowó, ọba náwó, ṣọ́ ń bọ́ ọba o. Àwọn ìṣàrógò báyìí. Ṣùgbọ́n torí pé wọ́n ṣe kò kárí, wọ́n ṣe, wọ́n fẹ́ kí n fi bẹ̀yẹn ṣàtẹ̀gùn láti kàwé síwájú. Èmi náà wá, mo sọ lẹ́ẹ̀kan pé ẹ̀wùn ní ìwé ló jẹ́ fún mi, ní ẹ̀kọ́ jẹ́ fún mi. Èmi náà wá wò pé n tó bá máa gbà la máa fún. Mo dẹ̀ mí wíké ní ọjọ́ Sátidé, ọjọ́ Friday àti bí ọjọ́ Sunday, màá lọ kéwì níbi tí n bá tilẹ̀. Òun ni mo fi yanjú ara mi. Mo mọ ewì tọ́ǹkè. Àánú ṣe mí lọ́jọ́ tí mo gbọ́ nǹkan àgbọ́ fọwọ́ dirí mú. Bí mo ṣe sọ yẹn, ó yẹ kó ti yé yín. Omi inú ń kọ mí, omi ojú ń ṣe mí léjeléje.
Ẹ ti mọ ibi tí mò ń lọ. Mo ń kéwì gan. So gbogbo àwọn ewì yẹn ni mo fi ń ṣètò níyàwó. Mo tún dé, mo ní ń wí. Ọ̀rọ̀ wà tí mo fẹ́ rò létè gbogbo aráyé, ẹ súnmọ́ bí mo tún fẹ́ ṣàtótónu, ẹ̀rù ò ní ba kéwì kó sọ̀rọ̀ tì. Gbogbo àwọn nǹkan yìí ni mo ṣe tí mo fi ń rí owó tí mo fi ránra mi lọ sílé ẹ̀kọ́. Nígbà tí mo ti wá jáde, kíní yẹn ò wá bí mo ṣe jáde, mo kàn tún fi teaching profession lẹ̀. Ṣó ti yé yín? Kó ó wá le, ó wá nira, ó nira gan-an tó jẹ́ pé mi ò exaggerate o. Mo lè má jẹun, mo lè jẹun láàárọ̀ kí n jẹ mí láàárọ̀ ọjọ́ kejì. Ẹni tí kò wá tó mi nídìí eré orí ìtàgé tọ́lọ́run ti kẹ́, ó ti ń fọwọ́ lágbá mi lójú. Ó wá dọjọ́ kan, mi ò ní dárúkọ ọ̀rẹ́ mi kan, àjọṣe kékeré ni. Mo wá rí, mo ń fi ẹsẹ̀ rìn bọ̀ láti ìyànà mọ́ṣúárì lábẹ́òkúta, ibẹ̀ ni mò ń gbé. Mo wá dé Ìjàyè Àárọ̀ junction, tẹ́ bá mọ Abẹ́òkúta dáadáa, Ìjàyè ní junction. Mo wá rí, mo wá pè pé kó wá. Mo dẹ̀ ti jẹun ní àárọ̀ àná, àárọ̀ ọjọ́ kejì ni mo wà ẹ̀. Mo ń fi ẹsẹ̀ rìn lọ sí Òkèjìgbò níbi tí Goroso ń gbé. Mo wò pé tí n bá délé Goroso, ó yẹ kí n lè jẹun, àfi tó náà ò bá lóúnjẹ ńlé lóko. Mo wá rọ̀rẹ́ mi ẹ̀, mo wá pè ah, ń bó ló ń lọ? Lóun lọ ọ̀dọ̀ ẹnìkan. Ẹni tó náà fẹ́ lọ sọ́dọ̀ ẹni mímọ́ ni. Ó ní láti ibẹ̀ òun àtẹni ẹ̀ jọ ń lọ sí pàtí. Mi ò mọ bí mo ṣe fẹ́ sọ fún un, ṣùgbọ́n ilẹ̀kùn tí kú bá tì, ebi ló lè ṣe. Ah, mi ò lè wá kú ni. Ah, ẹ gbà mí, gbogbo ohun tí n bá rí ni màá jẹ. Mi ò lè wá para mi, mi ò lè wá kú. Ebi nìyẹn. Ọlọ́run ní jẹ́ ká kébi ó pa wá o. Kì í ṣe pé mi ò tí ì jẹun ọ̀sán lèèyàn máa ń sọ pé bí ó pa òun. Tẹ́bi bá pààyàn gangan, Ọlọ́run má jẹ́ ká jẹun ọ̀tá ẹni. Ọ̀rẹ́ ẹni gbọ́bẹ̀ kaná ni o. Tọ́rẹ́ ẹni ò bá gbọ́bẹ̀ kaná, á jẹun ọ̀tá ẹ̀. Ṣó ń yé yín nǹkan tí mò ń sọ? Mo wá pé ọ̀rẹ́ mi ẹ̀, mo ní jọ, ebi ń pa mí. Bí mo dẹ̀ ṣe sọ lomi ti bọ́ lójú mi. Ó dẹ̀ wò mí o. Ṣé mọ̀ pé 50 kọ́bọ̀ pépà wà? Ó dẹ̀ mú bọ́ńdù kan jáde. Ìyẹn máa jẹ́ bíi èló ni ẹ̀ máa jẹ́ náà? Bíi 250. Ṣé mọ̀ pé bọ́ńdù kan 100 ló máa jẹ́? Ó dẹ̀ yọ márùn fún mi. Mo wá wò pé ó dẹ̀ yọ márùn fún mi nínú 100. Tí mo dẹ̀ sọ fún ẹ pé látàná ní the last time tí mo jẹun, owó ìdẹ̀rì pàtí ló mú lọ. Mo wá padà sí Òkè Jẹun. N tó jẹ́ kí n lọ kò kọjá wípé àwọn èèyàn mi kan ní ìlú wa àtàwọn ọ̀rẹ́ mi kan tán mọ̀ mí dáadáa, tán mọ̀ pé mo lọ teacher training college, wọ́n rò yí pé mo fi certainty lẹ̀ fún uncertainty. Teaching tó lè máa fetch mi lówó, mo filẹ̀, mo lọ ń ṣe tíátà tí mi ò mọ hope, tí mi ò ní hope ń bẹ̀, tí mi ò mọ̀ bóyá máa jẹ́yàn àbí mi ò ní jẹ́yàn. Wọ́n á lọ ń ṣe. Tí n bá tiẹ̀ mo máa ṣe, ṣé mo máa dẹ̀ máa ṣe teaching yẹn lọ lẹ́gbẹ̀ẹ́ kan, màá máa ṣe, which I think they were right. But èmi kíní ẹ̀ ti so jáwọ́ mi lágbárí, mo filẹ̀ ni pé gbogbo ní téèyàn bá fẹ́ ṣe kó kúnkún tẹra mọ́ kó ṣe. Àdó òṣìlò ògùn ọ̀rọ̀. Ṣọ́rọ̀ mi yé? Mo wá wò pé ah ah, tí kìíní ìbá já sí kí wọ́n máa fi mí ṣe yẹ̀yẹ́ o. Ọ̀rẹ́ tó máa fi mí ṣe yẹ̀yẹ́ wà, ẹni tó máa fi mí, ẹni tó máa bú mi máa wà. Tí wọ́n bá tún dé ìlú wa náà, wọ́n máa ẹ dẹ̀ mọ̀ pé nígbà tí mò ń sọ yìí náà, téèyàn ò bá jẹ́ nǹkan kan, ibi pósí ẹ̀ náà ti máa ti kọ́kọ́ mọ̀, wọ́n á kàn fi igi wọ́gi fún báyìí. Ṣé mo orúkọ bẹ́ẹ̀? Wọ́n lè máa ṣé mo fẹ́ràn ibi tí mo fẹ́ràn ẹ̀sìn mùsùlùmí sí nìyẹn o. Ó dáa kán máa ju gbogbo wa sínú kòtò, kí oníkálukú máa bá kádàrá ẹ̀ lọ ju gbogbo. Ṣùgbọ́n tí wọn ò bá tí ì rí nǹkan tó ṣe, wọ́n á wò pé ṣé kò bímọ ni? Wọ́n fi igi wọ́gi fún àwọn Ìjẹ̀bú àtẹ̀sán, wọ́n á bú ẹ.
Kó lè mọ̀ ṣe gbókùrú ẹ̀ wálé, ṣó dábòkù àjà? Do you understand that? Ooo, mo á wò pé tí kinní bá lọ já síbi tá a fẹ́ báyìí wọ́ lọ, wọ́n máa fi gíwọ́gí fún mi ni o. Wọ́n á dẹ̀ bù mí pé ọlẹ́ wérí gbẹ̀yìn rẹ̀ o, sórí sàn fún gíwọ́gí nǹkan gbé wa ilé lẹ́kọ̀ọ́ rí. Wọ́n á tún bù mí. Wọ́n á lọ sókè jẹun. Mo wá pe àwọn ọ̀rẹ́ mi kan tá a jọ ń ṣeré orí ìtàgé, nínú wọn láyà wà ń bẹ̀, ẹ lè bí. Mo wá ní kán ká lọ, wọ́n wá tẹ̀lé mi. Mo tún pe èèyàn bíi méjì kan, ṣùgbọ́n láyà gbogbo ilẹ̀ mọ̀ yẹn, Igwe, ẹ lè bí, ẹ lè pé kẹ́ bí pé mo sọ bẹ́ẹ̀. Mo wá ní ẹjọ́ ẹ torí Ọlọ́run, ẹ ṣàǹfààní kan fún mi. Mo ti ná pósí, wọ́n dẹ̀ sọ pé iye báyìí ni. Àìmọ̀ tọ́ta mi bá kú, ń tẹ́ máa fi gbé mi lọ sóru, ẹ má jẹ́ kó less than this o, kán lè mọ̀ pé mo léèyàn. Ẹ má fi gíwọ́gí fún mi ò, tó rán máa bú mi ni. Wọ́n ti bú mi lójú ayé òun ó tún bú òkú mi. Ẹ jọ̀ọ́, mo fọlọ́run bẹ̀ yín, torí kò yé mi mọ́, torí mi mọ̀ pé ni ẹ lè ṣe nǹkan yẹn fún mi. Mo rò pé ṣe ló máa ní wá lọ jẹun, tó bá ti jẹun tán, kò yá àjájọ lọ pàtí yẹn gan. Tá a bá wá dé, kó wá sọ pé mi ì ní náwó ìtàn, ìwọ náà gbalẹ̀. Mo rò pé nǹkan tó máa ṣe nìyẹn. Ó wá yọ 5 fún mi nínú 100, òun kó 95 dání. Ó dùn mí. Mi ò kúnkún kò kúnkún tètè breakthrough náà, ó ṣà ń lọ. Mi kúnkún kú, mi dẹ̀ ní para mi. Ṣùgbọ́n èmi náà mi ò dákẹ́. Mò ń toko ìrókò dóko ìrókò tó tán bá sọ pé ibẹ̀ yẹn tún ni màá lọ, tán bá ní kinní kan màá tún lọ. Mo ṣáà ń ṣe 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 títí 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 títí. Mo ṣe mo tún fúnyàn lóyún láàrin ẹ̀ pé ìyẹn náà a tún bẹ̀rẹ̀ ogun ìyẹn lọ́tọ̀. Ṣé mo pé mo sọ lẹ́ẹ̀kan pé kì í wù mí kí n sọ past mi. Tí n bá sọ gan, màá ṣe èèyàn tó pọ̀. Ìkànnú ẹ̀ nìyẹn. Ẹni tó ṣe nǹkan yẹn, bí mi ò dárúkọ, ó mọ̀ra ẹ̀, ó mọ̀ra ẹ̀. Tí n bá ní kí n máa tó lọ bẹ́ẹ̀, kí n máa sọ gbogbo àwọn tó mọ̀ra wọn máa wò ó pé ah, kìnìún kan kìnìún wọn. Náà ní tí mo fẹ́ fàyọ ń sìn ni wípé mo ṣáà ṣe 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 ṣe. Ìgbà tó di ọdún 1992, bàbá wa ń dé, a súnmọ́ra dáadáa. Ọ̀gá náà jẹ́ sí wa o, ọ̀gá náà jẹ́ sí mi o, ọ̀gá bàbá náà jẹ́ sí mi o. Ṣùgbọ́n a súnmọ́ra dáadáa, wọ́n dẹ̀ fẹ́ràn mi. Àwọn á sọ fún mi pé àwọn máa ṣe eré kan, àwọn dẹ̀ máa lò mí ń bẹ̀ ọ́, torí wọ́n mọ akitiyan mi. Gbogbo ìgbà yẹn mo súnmọ́ gbogbo àwọn bàbá Jímájàṣọ́, gbogbo àwọn àgbàlagbà àgbàlagbà eléré yẹn, mo súnmọ́ wọn. Nígbà tó wá di 1993 tán ṣúùtì Tolúwa Nílẹ̀, wọ́n wá fún mi ní róòlù ọba yẹn. Nígbà tí mo wá ṣe róòlù ọba yẹn tán, gbogbo yẹn kan gbà gbóná ti rélè. Àwọn ọkùnrin ìtura gidi o, omire ìṣe gan o, ó ṣe gbá o. Kí n tó mọ ohun tó ṣẹlẹ̀, wọ́n ti ń pè mí, wọ́n bá wa ṣeré. Ah, mo ti bẹ̀rẹ̀ sí gbowó nínú Tolúwa Nílẹ̀ part one, ₦700 ni mo gbà. 700, ó yẹ 7,000 o, ₦700 ni mo gbà. Ṣùgbọ́n that was the beginning of good things in my life. Ọjọ́ tínú mi dùn jù, ṣe lẹ́ máa kàn wípé kí lóyún ṣe láti jẹ́ ọjọ́ ìdùnnú. Ṣé mo pé gbogbo àwọn bàbá Sàlá, gbogbo àwọn àgbàlagbà ńlá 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 ńlá, ṣé mo pé èmi yẹn pẹ̀lẹ́ ń tó wo bàbá Sàlá lójú wíńdò, lójú fèrèsé tá a máa yọjú nígbà tí bàbá wa ò ní gbogbo orú nǹkan bẹ́ẹ̀. Àwọn tó dẹ̀ ní pálọ̀ tí wọn náà ò tóbi púpọ̀, àwọn ọmọ wọn náà dẹ̀ ní láti jókòó, bàbá náà láti jókòó gẹ́gẹ́ bíi láńlọ́ọ̀dù pálọ̀ ẹ̀. So àwa tó kù, ojú wíńdò láti máa wò. Ọjọ́ tínú mi wá dùn jù, mo ti bẹ̀rẹ̀ rí ìtàgé àti ń ṣe lọ, mo ti darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèré ANTP, mo ti darapọ̀, àtijọ́ ń ṣe gbogbo ẹ̀ lóríṣiríṣi. Lọ́dún yẹn, nígbà tí bàbá Ògúndé wá kú, wọ́n wá fẹ́ yan ẹlòmíì tó máa di ààrẹ. Ẹ mọ̀ pé wọn ò yan rí bàbá, wọn ò wọ́n Kì í ṣe pé wọ́n dìbò yànyàn, ṣùgbọ́n àkọ́kọ́ tó máa kọ́kọ́ dìbò yànyàn, bàbá wa Adéyẹmí Afọláyan ni ẹni àkọ́kọ́ tó kọ́kọ́ dìbò yàn, the first elected ANTP president nìyẹn. Tó wá jẹ́ èmi ni mo sọ pé ẹni tá a yàn lónìí ní Adéyẹmí Afọláyan, táwọn náà dẹ̀ bọ́ta tán bọ́ta tán wá ń padà wá pé èmi lèmi ń pè. Ọlọ́run mà tóbi o, èmi ni mo dẹni tó ń pè é ni mo wá mú tẹ́mi náà wá dúró sẹ́gbẹ̀ẹ́ ọ̀nà wa ní our president, the next president. Tí mo wá ń sọ, mo wá wò pé àwọn tẹ́mi ti wò lójú window, àwọn tó jójú window ni mo ti mo ń rò pé ṣé mo lè padà dẹni tó máa jókòó tì wọ́n, jókòó tí bàbá Ògúngbè, jókòó tí ó lágbára o. Èèyàn láti wà very careful torí ibi tí àgbàlagbà bá wà, òun lọmọdé máa bá. Ẹ ṣe ní tí mo ṣe sọ pé ètò nínú iṣẹ́ tó ń ṣe wọ́n fake, ìgbésí ayé wọn ó fake, ayédèrú ni. Àgbá òfìfo ló máa ń dùn. Yorùbá dẹ̀ bọ̀ wọ́n ní tíṣu ẹni bàtà a máa ń fọwọ́ bò ó ni. Àwọn èèyàn á ní wọ́n ń dáwọ́ bò jẹ́ náà, tíṣu ẹni bàtà ọwọ́ là á fi bò ó. Máa sọ ìtumọ̀ ẹ̀ fún yín. Tíṣu bàtà ṣe wọn kó máa ta jáde kúrò ní ebè ni, á ta kúrò ní ebè. Tẹ́ bá ní kẹ́ fi ọkọ́ tẹ́ fi kọ́ ebè yẹn, kẹ́ tó fi gbá yẹ̀pẹ̀ sí, ẹ ṣe kí ni, ẹ gé iṣu yẹn, ẹ bàjẹ́ kó dẹ̀ ìgbó. So ọwọ́ lẹ máa fi gbá yẹ̀pẹ̀ bò, ọwọ́ yín lẹ máa fi gbá yẹ̀pẹ̀ yẹn bò, so that kẹ́ ẹ má bàa fi, tẹ́ bá ní kẹ́ ẹ lu ọkọ́ kẹ́ ẹ má bàa fi bàjẹ́. Tí iṣu ẹni bàtà ọwọ́ là á fi bò, a máa fi ọwọ́ la máa dà bò, la máa fi bó iṣu yẹn. Ṣó ti yé yín sìn? Àwọn tí iṣu tí wọ́n bá ta, ọkọ́ náà máa ń gbé sí, torí ẹ̀ ní iṣu wọn ṣe máa ń tètè gé, tó máa wá ẹni tó máa bá wọn mẹ́ǹdẹ̀. Ṣó ti yé yín sìn? Àwọn kan dẹ̀ yẹn lórí ọ̀rọ̀ ìṣesí wa nìyẹn. Èmi náà ò, mi ò ń ṣe ẹni tí ó mọ́tán o. Èmi náà ní kùdìẹ̀kudiẹ tèmi láàárín yẹn o, mo ní o, èmi náà ní tèmi o, mi ò sá o, pé mi ò ní o. Torí òṣèré tó mú owó tó gba máyà lójú àgbo tó náà ń ṣe irú nǹkan tí àwọn èèyàn ń ṣe lóde òní, tó máa gbówó ńláńlá máyà, tó ṣèrè náà ń ṣe bẹ́ẹ̀, kí ló ń kọ́ àwọn èèyàn? Tí Délé Òdùlé bá lè gba owó máyà, kó máa jù ú, kó máa ṣe bíi pé kò sí bóun ṣe jẹ́, èmi náà fẹ́ lówó bíi tiẹ̀. Ẹ mọ̀ báwo kọ́ ṣe ní gbogbo wa ẹ̀. Ń tẹ́yìn máa ṣe tẹ́ máa mú jẹ, èmi lè má lè mú jẹ. Ń tẹ́ ẹ máa wọ̀, aṣọ tẹ́ ẹ máa wọ̀ tó dáa ju tèmi lọ, àwọn èèyàn lè rí lọ́rùn yín kọ́ láwọn ò fẹ́. Yàmàyàmà tèmi bá wọ̀ yẹn, torí pé Délé Òdùlé wọ̀, òun lèmi náà máa wọ̀. Mi mọ̀ bóyá n tí mo sọ yẹn, òun náà ni máa. Ó wá dára tá a bá ti mọ̀ pé irú èèyàn bẹ́ẹ̀ la jẹ́, ká wá máa wọṣọ tó dára, so that irú aṣọ tí Délé Òdùlé bá wọ̀ ni ẹni yẹn náà ló máa wọ̀. Nígbà tí jẹ́ aṣọ tó dáa ló wọ̀, ẹni yẹn náà á wọṣọ tó dáa. Torí bẹ́ẹ̀ yẹn wọṣọ tó dáa, torí pé ẹ̀yin ò sí nínú ìlànà tiwa yẹn, wọn ò ní rí tiyín. Àwa ìbá wa wà kísà, ṣe náà máa rò pé n tó ń trend nìyẹn, n tó yẹ káwọn wọ̀ ni àwọn àdẹ̀bà wa wọ̀. Ìyẹn ni mo ṣe ní ìgbésí àwọn òṣèré wa, ìṣesí àwọn ìmí, kí jẹ́ gbogbo wọn o, àwọn èèyàn gidi wà láàárín wa o dáadáa. Ó fake. Tí ìjọba bá lè ròyìn pé ó yẹ káwọn ní motor park níbi tí àwọn onímọ́tò ti máa máa kó èrò, èmi ò mọ reason tí ìjọba ò ṣe lè kọ́ sínímà níbi táwa náà ti máa máa exhibit iṣẹ́ wa. Kò sẹ́ni tó sọ pé kíjọba gbé owó. Ṣé.
Ṣe rí, mi ò pẹ̀lẹ́ tó máa ń sọ pé ìjọba, ó yẹ kíjọba yá wa lówó, ó yẹ kíjọba gbé. Àwa nìkan kọ́ la wà lórílẹ̀‐èdè yìí. Fọ̀gánáísà náà, táwa bá ní kíjọba yá wa lówó, iṣẹ́ náà ni fọ̀gánáísà ń ṣe. So kíjọba yá fọ̀gánáísà náà lówó. Iṣẹ́ ni carpentry, carpenter náà ń ṣe, kíjọba yá àwọn tó wà into carpentry náà lówó. Ṣùgbọ́n there should be an enabling environment. Ẹ má bínú pé mo fi òyìnbó sí i lọ́tẹ̀ yìí. Ó yẹ kí agbègbè ibi tí èèyàn ó ti ṣiṣẹ́ rẹ̀ nírọ̀rùn kó wà. Ó yẹ kíjọba kí wọ́n lè ṣe yẹn, kí wọ́n wò pé bóyá ní local government kọ̀ọ̀kan o, kán jẹ́ kí ní ìjọba ìbílẹ̀ yẹn, kán jẹ́ kí sinimá kọ̀ọ̀kan wà bẹ́ẹ̀ bí ò tiẹ̀ ní tóbi tó ti National Theatre. Then ibi tí wọ́n bá tún ti wá ní gbọ̀ngàn ibi tí wọ́n ti ń ṣeré orí ìtàgé, bí irú Abẹ́òkúta, bí irú Ìbàdàn, bí irú kán tún ṣe, kán jẹ́ kí àwọn tí wọ́n ń ṣeré orí ìtàgé máa wábẹ̀ lóòrèkóòrè. Ọlọ́run ló mọ ọdún tí eléré orí ìtàgé ti gun orí ìtàgé ní Cultural Center Ìbàdàn gbẹ̀yìn. Ọlọ́run ló mọ ọdún náà. Àṣà àti ìṣe wa tó bàjẹ́ kì í ṣe ọ̀dọ̀ wa nìkan ló ti bàjẹ́ wa. Kì í ṣe orin táwọn bàbá wa Ebenezer Obey, King Sunny Adé, àwọn bàbá wa Ike Dairo of blessed memory, àtàwọn àgbààgbà olórin, àwọn bàbá wa Haruna Ìṣọ̀lá, àwọn ìyá wa Bàtílẹ̀ Àlàkẹ́, kódà àwọn sister wa Salawa Abẹ́ní, kì í ṣe irú orin tí gbogbo wọn fi bẹ̀rẹ̀ orin náà ń kọ lóde òní. So it's not peculiar to the entertainment industry alone. Mo ti sọ lẹ́ẹ̀kan, mo ní aléṣẹ́ tí lọ ìlú òdùn o, ó dìgbà tí ṣẹ̀ tí bá dé káyé tó dùn bí oyin. Kò sí nǹkan tí ó ń ṣẹlẹ̀ nísìn tí ò ń ṣe àfọwọ́fà ara wa ni. A kẹ̀yìn sí àṣà àti ìṣe. Mo dẹ̀ sọ lẹ́ẹ̀kan, mo ní tí ẹrú bá fi aṣọ rẹ̀ jóná, ẹrú á fi àpò bora sùn. Mo máa ń sọ fún wọn, gbogbo àwọn tó máa ń sọ pé àwọn fẹ́ wọṣẹ́ tíátà, máa kọ́kọ́ sọ fún wọn pé ó dáa gan, ó máa ń ṣílẹ̀kùn ọ̀la, ó dẹ̀ tún máa ń tilẹ̀kùn mọ́yàn sínú ilé téèyàn fi ní jẹ́ nǹkan kan mọ́. Kó wò ṣe o. Ẹni tó bá fẹ́ ṣeré orí ìtàgé, n tó máa ní ó máa pọ̀ o. Á ní forítì, á ní ayọ̀ ọkàn, á ní ìfojúsùn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Èyí tó wá jẹ́ paríparí ibẹ̀ ni pé tètè jókòó sídìí àbà kí o má bàa pẹ́ nídìí àbà. Má tètè jókòó sídìí àbà kí o bá lè pẹ́ nídìí àbà.